Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àní ojíṣẹ́. Àní ojíṣẹ́. Pariwo àní ojíṣẹ́. Àwọn kan ṣe dókítà. Àwọn kan ṣe lọ́yà. Àwọn kan ṣe ẹnjìníà. Ẹ pariwo ẹ wá wò mo tún ti gbé. Ẹ wá wò. Tiwa this one no be talking o, na serious. Alákọ̀ọ́kẹ́ this one no be talking o. Tiwa sí tún mo tún ti gbére mi dé. Alákọ̀ọ́kẹ́ mo tún ti gbére mi dé o. Ẹgbẹ́ àwọn tó mọ yáyì àwọn ló ní jọ mí o. Àwọn tó mọ yáyì àwọn ló ní jọ mí. Ẹ̀pẹ́ wọ́n bá mi gbọ́ bùkátà bá mi gbọ́ bùkátà. Olúwa ló là kókó. Olúwa ló là kókó. Ẹ̀ bàbá jẹ́ pàrònú tì. Bàbá ló jẹ́ pàrònú tì. Bàbá ló jẹ́ pàrònú tì. Ọ̀yá kínkínkín. Kí kí ẹ̀pẹ́ kí ló dún kínkínní? Sọrí bàbá ẹgbẹ́ mi gbẹgbẹ. Sọrí bàbá ọ̀yá kìíní kó ara bàtà. Àràbàtà ní iṣẹ́ Olúwa. Kò máa sóhun tọ́lọ́run kò lè ṣe. Ẹ̀pẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Let me hear you say yeah, yeah. Okay. Bó ṣe ń lọ nìyẹn torí ẹ̀rá wà sọmọ rí. Ẹ̀pẹ́ ẹ̀mọ yan rí. Ẹ̀rá wà sọmọ rí. Ẹ̀mọ yan rí lóde wúrà ṣẹ́ ọmọ yan rí. Ẹ̀mọ yan rí. Ẹ̀pẹ́ ẹ̀rá wà sọmọ rí. Ọmọ yan rí lóde wúrà ṣẹ́. Ọmọ bẹ̀tà yé máa sùn àgbẹ̀ ó yẹ máa. Ẹ̀pẹ́ yé máa sùn ọmọ bẹ̀tà. Ọmọ bẹ̀tà yé máa sùn oníkó máa. Ọmọ ìjà yé máa sùn oníkó. Ẹ̀pẹ́ ṣe mọ̀ rẹ́gbẹ̀rìgbẹ̀rìgbẹ̀. Rẹ́gbẹ̀rìgbẹ̀rìgbẹ̀. Ẹ̀pẹ́ rẹ́gbẹ̀rìgbẹ̀rìgbẹ̀. Ìwà tó rí òjò tó rọ̀ tó wú ìkókó lágbà. Ẹgbẹ́ òjò ló rọ̀ sínú àpẹẹrẹ tí ó lẹ̀ mọ́. Ẹ bá mi sọ fún gbogbo pé kí gbogbo bá yọ̀ mọ́. Àpẹẹrẹ ń bọ̀ wá kéré oko. Àpẹẹrẹ ń bọ̀ wá kéré oko. Ẹ bá sàlámù aláìkùm wá. Gbogbo ẹ̀kọ́ fẹ́ẹ́ ríra o. Àwọn ọmọ Èkó kan ní mo sọ lọ́wọ́, àwọn ọmọ Èkó rè. Ẹ̀pẹ́ olóńgbò owó ṣe tiẹ̀, ó pè é gẹ́gẹ́. Ìsàlẹ̀ òfin ṣe tiẹ̀, ó pè é gẹ́gẹ́. Ẹ̀pẹ́ láfíàjì ṣe tiẹ̀. Ooo, igi gbogbo, igi gbogbo. Ìṣòro ọ̀tọ̀ nítorí olóògbò wọ́n òkè gbogbo Ibẹ̀ ìṣàánú Orísun,